Tó kí tó lọ ka music, mo ti máa ń bá àwọn olórin ṣiṣẹ́. Mo ti wà ní music industry for like 33 years professionally. Ṣé mo 33, that's 33 ọdún.
How many years? Wow.
Like you said, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, ibi tí wọ́n ti wá ò matter, nǹkan tí wọ́n fẹ́ fi yẹn ṣe òun ló matter. So now I can proudly say I am from the Ijomu part of Ikorodu and I grew up in that place and I am a good product. We grew up in that place. Àwọn oríṣiríṣi ẹ̀ka wọn máa dárúkọ sí. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà tí wọn ò ní inú dídùn nínú ìgbéyàwó tán wà, nítorí pé ó pè wọ́n kán wà nínú ìgbéyàwó ju pé kí wọ́n achieve destiny lọ? Èmi dẹ̀ believe kó pè mí kémi achieve destiny ju kí ó dá o kí méjèèjì ṣiṣẹ́ pọ̀ bọ́ tí méjèèjì ò bá ṣiṣẹ́ pọ̀. Sọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà nínú ìgbéyàwó bẹ̀ bọ́ inú wọn ò dùn, ọkọ wọn ò mọ̀ pé inú wọn ò dùn sáwọn. An excuse. Your life is in your own hands now. What are you doing about it? There are many industrious people from Ikorodu. Is that ṣé irú group yẹn lẹ́yìn fẹ́ belong sí, àbí àwọn tó máa sọ pé Ìkòròdú? Máa sọ fáwọn èèyàn tó máa sọ pé àwọn Ìjẹ̀bú ṣe kíní kan, àwọn Ìkòròdú. No, ọmọ Ìkòròdú lèmi and I'm an excellent minded person. My life shows it. Life that inspires me. My own story, other people's stories. Nǹkan tí àwọn èèyàn go through. Dẹ̀ tí bá ń wo film, èmi number one fan Nollywood. Èmi rèé, Yorùbá Nollywood. I love them like, because there are stories that they put down tó máa jẹ́ kí wọ́n ronú. Mẹ́kẹ́ so irú nǹkan báyìí ṣẹlẹ̀ láyé.
Ṣẹlẹ̀.
Really, Olúwa, why tí irú nǹkan báyìí ṣẹlẹ̀ and.